Kúnlé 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 Ṣọ́nàmẹ́. Happy birthday. Ọkọ Kẹ́mi baby Ṣọ́nàmẹ́.
Long life and sound.
Bàbá ẹ̀rí Olúwa Ṣọ́nàmẹ́. Ṣọ́nàmẹ́. Aláṣẹ bẹ́ẹ̀ Naija.
Twelve boss.
Happy birthday to you, boss.
Láàrin Àjàdí ní kí.
Ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀rọ̀ dún o, Kúnlé.
Àjàdí ọkọ̀ jù.
Ó ire ó má kúnlé ẹ̀mí. Láàrin Àjàdí ló ní kínkín ọ. Ayọ̀ ojúróyè náà ní kí ọ. Ọbẹ̀ Naija agent. We all say happy birthday.
My son.
Oh yeah. Ah, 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 ah. Happy birthday. Happy birthday to you. Yeah. Happy birthday.
Ọmọ ìkẹ́lẹ́ rẹ̀ mọ́ mo.
Happy birthday to you.
Ìjẹ̀bú mẹ́rẹ̀ẹ̀rẹ̀ wá ilá ọmọ wọn ní Ìkẹ́nnẹ́ èrèké, ilá ọmọ àfúnrẹ́ fọṣọdọ̀ ńlá.
Odò ńlá.
Mọ̀dé kẹ́nẹ́ èrèké mọ̀kànsára kúnlé mi sọ̀nàmẹ́ ilé ọkọ̀ kẹ́mi ìlàkàmí bèbí àyàrá lọ́dẹ̀ ọkọ̀ gbogbo ní méjèèjì ẹ̀ bá ń ṣe ìtọ́jú ẹ̀rí Olúwa. Ìjẹ̀bú alárẹ̀wá dẹ̀gbẹ̀nu bàbá wọn ìjẹ̀bú àwọn ẹni wá wíníwíní, bàbá wọn wá jẹ̀bú àwọn ẹni wá wíníwíní, bàbá wọn wá jẹ̀bú afẹ́niwà yòókù sọ́dọ̀ alágẹ̀mọ́ àwa lọ́mọ alágẹ̀mọ́ àbí òwìnì ọmọ adúrún mọ́dé ni wọ́n ń gbé wá lé àwa lọ́mọ adúrún mọ́sùn pẹ̀lú ẹ̀jẹ̀ ẹlẹ́dìí yóò gbogbo mọ́gà èyí tí mẹ́yẹ èyí bí àwọn kìgbìkìgbì o ọmọdé ẹ̀bù orókòbò lélẹ̀ ara orokùn bẹ́ẹ̀ ni ọ̀rá adìyẹ àwa la fi jù jẹ̀bú tí mọ́kọ̀ ẹ̀já pè náà èkí mọ̀ràjò tí mọ̀tàjò dé wọ́n fọ ọkọ̀ jọ sílẹ̀ rẹ́mọ onígbò mọ̀lẹ́mọ̀ lẹ́ni wá àwa lọmọ onígbò má wọ̀ má wọ̀ onígbò kan àjòjì wọn ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ̀ gbòòrò yọ ni ẹni ọ̀rá nulẹ̀ bàbá tó bí àlọ́mọ. I remember my humble self.
Ogunbanjo Olúwakáyọ̀dé, Mr. Sandra. Chess, long life, boss.
Happy birthday. Happy birthday to you. Happy birthday to you.